ASUU strike, police dare NANS take over Third Mainland Bridge in Lagos. No campaign will hold till ASUU strike is called off. Court orders ASUU to call off strike. Ondo police arrest two alleged serial kidnappers.
2023 same faith ticket improper for Nigeria, CAC president.
EFCC denies investigating Appeal Justice Mbamba.
Alleged fraud, my suspension attempt to discourage accountability, says Ogun ex-deputy speaker.
Senate confirmed Justice Olukayode Ariwoola as new CJN.
Peace, unity of Nigeria to top my agenda in governance, says Obi.
Buhari reveals plans, legacies for Nigeria at United Nations General Assembly.
World Peace Day, nobody can eliminate any particular religion in Nigeria, says Sultan of Sokoto.
Reps to investigate Chinese man who allegedly killed girlfriend.
2023, Northern Elders flay alleged inciting statement against Peter Obi by Katsina-based activist.
Osun police dismiss rumors video of armed robbery attack.
While on sports, only Joshua can beat Fury, ex-champ Hay.
This and many more after this break.
This is to inform the general public, especially those who intend to purchase the post-UTME screening application form for the National Diploma Program ND of the Osun State Polytechnic Ire for the 2022-2023 academic session, that the form is now available for sale at the sum of 2,000 naira only. Applicants are to log into ospoly.edu.ng and purchase the form with ATM of any bank. Interested applicants are expected to possess credit passes in English language, mathematics, and any other three subjects relevant to the proposed course of study in not more than two sittings. There would be oral screening later. For more information, log on to www.ospoly.edu.ng or call 0803 4007 555, 090 550 633 55 and 070 5960 6371. Announcer
BM Salawu, Esquire, Registrar.
Good morning and welcome to another edition of Headlines Today, 22
Two.
Of August.
September.
September, sorry, 2022. My name is Olushola Egbodofo, and pairing with me in house is
Olubunmi Ajiboye Agboola.
The National Industrial Court has ordered the Academic Staff Union of Universities to call off the ongoing strike, delivering a ruling on the interlocutory injunction filed by the federal government. Justice Polycarp Hamman restrained ASUU from continuing with the industrial action pending the determination of the suit. Justice Polycarp, who is a vacation judge, ordered that the case filed be returned to the president of the Industrial Court for reassignment to another judge. This order comes a few hours after the National Association of Nigerian Students threatened not to allow any political campaign held across the country to students of public universities return to classrooms.
Meanwhile, Lagos State Police Command has deployed officers to guard the Third Mainland Bridge to forestall a possible protest over the Academic Staff Union of Universities strike. Lagos State Police Command spokesman Benjamin Hundeyin made the statement while addressing the newsmen. He explained that the operatives led by DPO of Adeniji Adele, CSP Larry Edegbai, are keeping watch at both ends of the bridge. He said they will not allow any person or group of persons to deprive Lagosians of their right to freedom of movement. The police deployment followed the reported threat by the National Association of Nigerian Students to bring traffic on the bridge to a halt. It will be recalled that the students had on Monday blocked the road leading to the Murtala Mohammed International Airport, Ikeja.
In the meantime, the National Association of Nigerian Students has threatened not to allow any political campaign held across the country till students of public universities return to classrooms. Chairman NANS National Task Force, Ojo Olumide, announced this at a press conference in Abeokuta, the Ogun State capital, few days of September 28. The official date for candidate to kick off campaign as announced by an Independent National Electoral Commission. According to him, blocking of access to public roads and ports is just a warning threatened that if the government fails to conclude all the negotiation and agreement with ASUU within the frame of 2 weeks, they will witness more protests and rallies all over the country.
In commemoration of the International Day of Peace 2022, the Sultan of Sokoto, Mohammed Saad Abubakar III, has disclosed that it is not possible for any religion to supersede another religion in Nigeria, as God, who created the different religions in Nigeria, did not make mistake. Rather, Sultan Abubakar disclosed that adherents of different religions should learn to accommodate one another and realize that it is the same God we all serve. Speaking as special guest of honor at the National Secondary School Security Awareness Program organized by the Alumni Association of the Nigeria Defense College in partnership with the Office of the National Security Advisor and the UFOC Foundation in Abuja, the Sultan said God sees all of us as equal. Peace is not the absence of war. Peace is just the absence of injustice.
The Academic Staff Union of Universities on Wednesday said it will appeal the ruling of the National Industrial Court of Nigeria, which ordered the union to call off its ongoing nationwide strike and resume work. Report has it that ASUU has been on strike since February 14 to press home demands for improved funding for universities and a review of salaries for lecturers, among other issues. Several meetings between ASUU and the federal government has ended in a deadlock. Consequently, the federal government went to court to challenge the strike. The government, through its counsel, James Igwe, prayed the court for an interlocutory injunction restraining ASUU from taking further steps as regards the strike, pending the determination of the substantive suits. Justice Polycarp Hamman held that the application was meritorious and deserved to be granted by the court. And this will be our talking point this morning. No campaign will hold till ASUU strike is called off and court orders ASUU to call off strike. What is your take on this as a parent and a guardian? And the number to dial when the time comes is 0818 777 5 777.
The governor of Anambra State, Charles Soludo, has called for a strategic partnership with the Tertiary Education Trust Fund in the delivery of intervention projects in tertiary institutions in the state. Soludo, who made the call during the courtesy visit to the Executive Secretary of TETFund, Sonny Echono, in Abuja, said such collaboration would ensure that TETFund's projects in the state make a robust impact.
A former secretary to the government of the Federation, Babachir Lawal, has said the introduction of the Muslim-Muslim ticket by the All Progressives Congress is a plan to further create divisions within the North. He said he and about 40 Christian leaders in the North are working to see that the ticket failed. Lawal spoke through an interview with newsmen monitored by our correspondent. He said the introduction of a Muslim-Muslim ticket by the APC or same faith ticket is a wicked plan to further create divisions within the North. And he said, while the plan that same faith ticket of APC should fail, they also believe that they should align with one of the leading political parties that has the chance of winning. And the strategy is that they must just not waste their vote because they want to protest the same faith ticket of APC and to like to partner with another group that is more sensible of the Nigerian situation and realize that Nigeria needs harmony, unity, and peace.
President of the Senate Ahmad Lawan challenged the Independent National Electoral Commission to leverage the new Electoral Act 2022 to deliver free, fair, and credible elections, stating that the Commission has no excuse not to perform creditably. Lawan expressed the willingness of the National Assembly to support the Electoral umpire in ensuring that next year's polls are transparent and credible. While welcoming lawmakers back from their 2-month recess, he reminded his colleagues that 2023 is a momentous period for Nigeria, as elections would hold nationwide with Nigerians expected to exercise their franchise.
The Tinubu Support Organization Delta State Chapter said it has put structures in place to mobilize residents in the state to support All Progressives Congress presidential candidate Bola Tinubu in the forthcoming 2023 general elections. The state coordinator of the group, Mr. Philip Kachu, said this was speaking in Asaba on the task ahead of the group, noting that the group will mobilize massively, especially at the grassroots, to vote for Tinubu come 2023. He said among the three candidates, Tinubu is the most qualified candidate that has what it takes to fix the insecurity and the economy of Nigeria. The police in Ondo State said they arrested two 35-year-old serial kidnappers, Olaoye Oluwatosin and Taiwo Olamide. Police spokesman SP Funmilayo Odunlami paraded the duo before newsmen in Akure. The suspect allegedly kidnapped three persons in Ofosu Idanre Local Government Area of Ondo State between 2021 and 2022. Odunlami said they kidnapped one Mrs. Folashade Akinloye from her shop at Ofosu on August 28 using an ash-colored Toyota Camry. During investigation, it was discovered that the suspects were also responsible for the kidnapping of one Mrs. Folashade Akinselure on July 13 and that of Miss Stella Stephen on March 9.
There seems to be more troubles for former Deputy Senate President Ike Ekweremadu, who has been in detention in the United Kingdom since June this year over allegation of organ harvesting. As a lawyer, Chief Ogochukwu Onyema has asked the Federal High Court Enugu to declare his seat vacant by default of representation. Onyema, a member of the People's Democratic Party, had contested the primary of the party for Enugu West senatorial ticket in 2018 for 2019 general elections but lost to Ekweremadu. He, however, finished third behind another aspirant who is said to have died 2 years ago. In the suit, where he listed Senate President Ahmed Lawan, Clerk of the National Assembly, National Chairman of the PDP Iyorchia Ayu, Independent National Electoral Commission Chairman Mahmood Yakubu and INEC as defendants, Onyema asked the court to declare that by the contemplation of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended, the Senate Standing Orders 2015 as amended, the Senate Legislative Calendar 2022, the seat of Enugu West Senatorial District in the 9th Senate will be declared vacant by default if the senator representing it is, without just cause, absent from meetings of the Senate for a period amounting in the aggregate to more than one-third of the total number of days during which the House or Senate meets in any year, which is one-third of 181 days. He argued that going by the denial of several bail applications by Ekweremadu on Ekweremadu by the United Kingdom Metropolitan Court to date and fixing of his pre-trial on or about October 4, 2022 and trial on or about May 2028, 2023, as judicially noticed, it cannot be rightly said that Ekweremadu will still perform his duty of representing Enugu West Senatorial Zone as provided in the Constitution.
And our talking point for this morning edition of Headlines is no campaign we hold till ASUU strike is called off. And court orders ASUU to call off strike. And what is your take on this as a parent and guardians? And the number to dial is 0818 777 5777. The Economic and Financial Crimes Commission, EFCC, has denied beaming its anti-corruption searchlight on the presiding justice of the Court of Appeal, Kano Division, Honorable Justice Ita Mbaba. EFCC Head, Media and Publicity Wilson Uwujaren disclosed this in a statement, dismissing some media reports that the judge is under investigation. He stated that Honorable Justice Ita Mbamba is not under any investigation by the EFCC. Uwujaren explained that the commission holds the judiciary in optimum respect and will do nothing to embrace any officer of the court. He, however, admitted that operatives of the agency visited the residence of the judge located at Sheikh Yusuf Adankim Street, off Race Course Road, Nasarawa. Hello, good morning.
Good morning, madam.
Morning, sir.
Alhaji Mufita Adeleke from Okibale. Federal government refuse to do the needful. ASUU should have a rethink. Academic activities should resume. ASUU should not allow APC government to bastardize the country's educational system. Good morning.
Hello, good morning.
Hello?
Morning, sir.
Good morning.
Good morning.
Good morning to you. Faboyegu from Igbobi. I just want to comment on the court judgment concerning ASUU strike. I think the judgment is commendable because for the past 7 months, the students have been at home, and then what the ASUU are pressing for, their demands are reasonable. The demands of ASUU is not for I mean, they are not demanding for increment of salary alone, but for the betterment of the students on campus. And if you consider what they are demanding for, they are reasonable, they have reasonable points, and then the agreement made with ASUU for the past few years have not been met by the government. So how can the court just tell them to resume with immediate effect without achieving anything for the past 7 months? So I will advise the federal government to have a second rethink and then stop this problem without further delay, so that the strike will not occur again. Thank you very much.
Welcome.
Hello, good morning. Former Deputy Speaker of Ogun State House of Assembly, Mr. Dare Kadiri, has described his suspension by the Assembly as an attempt to silence lawmakers advocating for accountability. Kadiri, who represents Ijebu North State Constituency, said his purported suspension for the House of Assembly alongside Solomon Osho did not come to him as a surprise. Hello, good morning. Hello.
Good morning, Shola.
Good morning, sir.
Good morning, Bumi.
Good morning, sir.
Yes, I want to say my own opinion. Dr. Akinpelu on the line.
You're welcome.
I want to say my own opinion on the issue of ASUU strike. Well, the only weapon ASUU can use to fight government now, ASUU and the students can use to fight government now, is to disrupt the 2023 campaign issues and tell them that they won't allow that election to hold. That is the only weapon. And let us face the fact, if they fight government with that weapon, government must succumb. Talking about the verdict of the industrial court, well, I'm not a judge, and I want to plead with, I mean, my lord. They have not done the right thing by compelling ASUU to go back to class without looking at the main issue. They should look at the main issue and portion the this thing. It seems they are taking side with the federal government. It is not good. They should tell the federal government to do the needful, pay them their salaries before they go to classroom. God bless this country. Good morning.
Thank you very much.
This is to inform the General public, especially those who intend to apply for the Higher National Diploma Program (HND) of the Osun State Polytechnic Ire for the 2022-2023 academic session, that the form is now available for sale at the sum of 15,000 naira only. Applicants are to log into oxpoly.edu.ng. Courses are available in the faculties of Engineering, Information and Communication Technology, Science, Financial Studies, and Management Studies. Interested applicants are expected to possess credit passes in English language, mathematics, and any other three subjects in the areas of studies. There would be a qualifying exam for the applicants by end of August. Applicants are to use the ATM card of any bank. For more information, log on to www.oxpoly.edu.ng or call 08034007555, 09055063355, and 07059606371. Announcer BM Salawu Esquire, Registrar.
D'Amico College of Arts and Science and D'Amico Montessori International School, Cali. Oh yes, at D'Amico College of Arts and Science and D'Amico Montessori International School, located at number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife. We have a standard classrooms with unmatched staff and pupil ratio. We develop each student's intelligence through caring and all-round focused training while making the learning style very inviting and innovative for holistic development. We run a global school with all-inclusive curriculum that prepare the students for global relevance. At D'Amico Schools, we have highly passionate and motivated 21st century educators, and there is also an opportunity of learning foreign languages, home away from home body system. There is also Hope Model College and D'Amico Montessori Nursery and Primary Schools at Origbo Ife North. Enroll your child for both primary and secondary education. The admission form can be obtained at D'Amico Montessori International School, number 1, Old Ibadan Road, Ajibandele, Ile-Ife, or D'Amico Educational Institute, Kilometer 2, Eda Road, Ile-Ife. You can visit our website www.damicoschoolsng.com or call 0803 721 8120. D'Amico Schools. Admission is in progress.
And now to sport.
All invited Super Eagles players for the international friendly against the Desert Foxes of Algeria have arrived camp as the team intensify preparation for the clash. Early on Wednesday morning, Kelechi Iheanacho joined the team before Francis Uzoho and Rivers United left back wing back Ebere Duru arrived in the evening. Head coach Jose Peseiro now has all 24 players in camp in preparation for friendly against Algeria. The two players are likely to participate in the team's planned practice session. Okoye. The following are the 24 players in camp: Okoye, William Troost Ekong, Kenneth Omeruo, Chinedu Awaziem, Ola Aina, Bassey, Calvin Bassey, Sanusi, Akpoguma, Ozornwafor, Wilfred Ndidi, Frank Onyeka, Alex Iwobi, Onyedika, among others. Now let's take this call. Hello, good morning.
Good morning.
Please move away from your
Move away from your radio set, please.
4 months after the Nigerian Football Federation announced ex-internationals George Finidi and Ike Shorunmu assistant coaches to Super Eagles coach Jose Peseiro, both are yet to be offered a contract by the federation. On May 15, the NFF appointed Peseiro as the new Eagles head coach, with Finidi named the Portuguese first assistant. Salisu Yusuf serves as the second assistant, as well as head coach of the Chan and Under-23 national teams. Shorunmu was named the goalkeeper's trainer, with Usman Abdullah third assistant, while Eboborise Iwejamumare is the match analyst.
The Russian national team and Russian clubs were banned from international competition earlier this year by UEFA following the invasion of Ukraine. All Russian teams are currently suspended following the decision of the UEFA Executive Committee of 28 February 2022, which has further Been confirmed by the Court of Arbitration for Sports on 15 July 2022.
The Nigerian national team camp was thrown into jubilation following the arrival of duo goalkeeper Francis Uzobo and defender Ebube Duru in Costenene. All the invited 24 players are now on the Super Eagles camp at the Marriott Costain ahead of the Nigerians international friendly match on Tuesday, September 27 in Oran. And with that sports story, we have come to the end of today's edition of Headlines. Join our colleagues tomorrow for another interesting package. My name is Olushola Egbodofo.
And I am Olubunmi Ajiboye Agbola.
And the producer for this program is Motunrayo Ayigbayo. The production advisor is We say
Abimbola Babatunde. good morning.
You're listening to 104.5 megahertz.
Just like water, we are your indispensable companion.
Now, ta ló fẹ́ ralẹ̀ láti fi kọ́lé? Àwa fẹ́ ralẹ̀ láti fi kọ́lé. Kọ́lé iṣẹ́ ńlá. Ṣó ti yá?
Bẹ́ẹ̀ ni, tá a bá ní parọ́ tàbí ṣèké, nínú àwọn ogún pàtàkì tó yẹ káwa ẹ̀dá kọ́kọ́ ní láyé ní ilẹ̀ àti ilé gbígbé jẹ́. Ẹni tẹ́lẹ́dùà bá sì ti jogún ilé fún, àṣírí rẹ̀ ti bò láyé nu. Ọlọ́run ọba kò ní fi ẹ̀tọ́ ilé kíkọ́ dùn wá láyé. Leo Court Limited, Homeland Estate. Òdú ní iléeṣẹ́ Leo Court Limited, ọjọ́ àbókù iléeṣẹ́ Leo Court Limited ó ti pẹ́ ní Sábó tó bá ti jẹ mọ́rọ̀ Homeland Estate. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ní ìlú Òṣogbo, ẹ kú oríire. Gbogbo ẹ̀yin ayálégbé pátápátá, ẹ lọ fọkàn balẹ̀ torí wípé àkókò tiyín náà rèé tẹ́yìn náà yóò máa di onílé ara yín. Ẹ dákun, ẹ kọ́kọ́ kọ nọ́mbà ìsílẹ̀ o torí yóò wúlò fún yín: 08169888005, 08169888005, tàbí eléyìí náà, 09073334599. Iléeṣẹ́ Lẹ́yọ̀ Court Limited ní àwọn ilẹ̀ Homeland Estate káàkiri sí ìlú Òṣogbo, àwọn ilẹ̀ ilé tí kì í ṣe ilẹ̀ olómi, tí kì í ṣe ilẹ̀ ẹrọ̀fọ̀ tàbí àbàtà. Bẹ́ẹ̀ sì ni wọn kì í ta àwọn ilẹ̀ tó jẹ́ wípé ẹ rà tán, ẹ lọ bára yín nílé ẹjọ́. Gbogbo àwọn necessary and genuine papers lẹ máa tẹ́wọ́ gbà ní kété tí ẹ bá ti sanwó láì ní sí ìnira. Homeland Estate iléeṣẹ́ Leo Court Limited wà ní Ayékalẹ̀, Ọ̀tá Ẹ̀fún, Òṣogbo. Wọ́n tún ní àwọn ilẹ̀ tó fini lọ́kàn balẹ̀ sí Òṣogbo Ìkìrun Expressway, Ìrágbìjí. Ilẹ̀ wọn nílùú Òṣogbo ló wà ní Ayékalẹ̀, Ọ̀tá Ẹ̀fún area. Bó jẹ́ plọ̀tì kan, plọ̀tì méjì, márùn-ún, éka kan tàbí jù bẹ́ẹ̀ lọ lẹ fẹ́ rà, owó tí wọ́n ń ta ilẹ̀ wọn, owó péréte tí ò wọ́n ni. Wọ̀kúwọ́kú ni wọ́n jẹ́ kó rọ gbogbo àwọn ará ìlú lọ́rùn torí wípé gbogbo wa pátá ni wọ́n fẹ́ kó donílé. Iléeṣẹ́ Lẹ́yọ̀ Court Limited Homeland Estate kì í ṣe àwọn irúfẹ́ iléeṣẹ́ tí ẹ bá dòwò pọ̀ lórí afẹ́fẹ́ láì ní mọ̀bi tí wọ́n bá wọ̀ sí. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú àwọn ìmọ̀ràn lórí àwọn ilẹ̀ tẹ́ ẹ fẹ́ rà, ọ́fíìsì wọn wà ní Bankole Shopping Complex, Oríta Ayétòrò, Lọ́ṣogbo. Bankole Shopping Complex, Oríta Ayétòrò, Lọ́ṣogbo. Tàbí fóònkóhun tí ẹ bá tún fẹ́ béèrè, 08169888005, 08169888005 tàbí 09073334599. Gẹ́gẹ́ bí gbogbo ayé ṣe mọ iléeṣẹ́ Lẹ́yọ̀ Court Limited Homeland Estate káàkiri ìlú, bẹ́ẹ̀ ni wọ́n sì tún ní àwọn ẹ̀ka sí àwọn ìlú bíi Abuja, Lagos, Uyo, Bayelsa, Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn ayọ̀ wá tún rèé o, a ti ṣe àǹfààní àgbékalẹ̀ ètò ìrọ̀rùn fún yín fún àyájọ́ ayẹyẹ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà tọdún yìí tí a pè ní Independence Bonanza. Independence Bonanza. Èrò iléeṣẹ́ Leo Court Homeland Estate ni wípé wọ́n.
Fẹ́ kí oníkálukú kí ó ti di onílé ara wọn kó tó di ọdún tó ń bọ̀. Ètò Independence Bonanza yìí máa bẹ̀rẹ̀ ní September 20 sí October 10. Ẹ gbọ́ dáadáa o, September 20 sí October 10, ọ̀sẹ̀ 3 gbáko la fi máa jẹ àǹfààní yìí. Bí fàbá sì ti wọlé tán ni fàáfà báyìí ló yẹ ká fà á mọ́ra o. Àǹfààní àkọ́kọ́ ni ẹ̀dínwó jaburata lórí èyíkéyìí ilẹ̀ tí ẹ bá rà, bó jẹ́ ilẹ̀ tí ń bẹ ní Ayékalẹ̀, Ọ̀tá Ẹ̀fọn, Òṣogbo, tàbí èyí tí ń bẹ ní Òṣogbo Ìkìrun Expressway, Ìrágbìjí, tó fi mọ́ àwọn branches wa l'Àbújá, Lagos àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀ o, bí ẹ bá ṣe wá ń gba ẹ̀dínwó láàárín ọ̀sẹ̀ 3 yìí náà lẹ́ẹ̀tún máa gba àwọn ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan, èyí tí a pè ní Independence Package. Ẹni tó bá bá wọn sùn fọ́nfọ́nfọ́n kì í bá àwọn aláṣeyọrí sún sọ́wọ́ iwájú. Ẹ má tún jẹ́ kí àǹfààní eléyìí tí iléeṣẹ́ Leo Court Homeland Estate gbé wáyìí kó tún ṣe bẹ́ẹ̀ kó tún fò yín lọ, torí wípé kọ́dún yìí tó parí, ẹ̀yin náà sì lè ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ donílé ara yín. Nọ́mbà tẹ́ pè wọ́n sí rè fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́: 08169888005, 08169888005 tàbí 09073334599, 090733345 999. Ẹ mọ́ gbàgbé ibi tọ́fíìsì wọn fìkàlẹ̀ sí, Bankole Shopping Complex, Oríta Ayétòrò, lọ́ṣogbo. Àní sin kọ́kọ́rọ́ kún o, kí ẹ gbé ìgbésẹ̀ nìkan làmí ẹ̀.
Airport ló ń talẹ̀ ló ń talẹ̀ tó fi ní lọ́kàn balẹ̀.
Leyo Court Estate, excellent housing solutions.
You're listening to 104.5 megahertz.
Just like water, we are.
Good morning. The state news. The State Commissioner for Education, Honorable Folorunsho Oladoyin, says the newly recruited teachers are part of the recruitment exercise embarked upon by the state government in the year 2020 to inject fresh and more qualified teachers into the primary and secondary education sector of the state. Honorable Folorunsho Oladoyin disclosed this in Osogbo during a press conference organized to keep the public abreast of salient issues in the education sector as the 2022-2023 academic session commences. According to him, the recruitment was in addition to the previous 1,000 teachers recruited by the administration of Governor Adegboyega Oyetola. According to him, a number of measures have been introduced by the Ministry of Education on behalf of the state government, all in a bid to improve on the standard of education in the state. The State Police Command has refuted a video clip of an armed robbery attack currently being circulated in the state. The command, in a statement, declared that the video in circulation was mischievous and calculated attempt to cause apprehension in the state. According to the statement, the news and the trending video clip on social media was the Ray Bank robbery operation that took place last year and not of recent has been mischievously circulated. The release enjoins the people of the state to disregard the information and go about their legitimate businesses without entertaining fear of insecurity, as necessary security measures to forestall any likely breakdown of law and order has been put in place by the State Police Command. In the meantime, the State Commandant of the Nigerian Security and Civil Defense Corps, NSCDC, Commandant Agbola Sunday, has implored newly decorated officers to be committed and imbibe selflessness in the discharge of their duties in order to justify their promotions. Commander Agbola gave the advice at an event marking the decoration of the newly promoted officers at the State Command headquarters in Oshogbo. Commandant Agbola further informed the newly promoted officers that promotion comes with responsibility, stressing that the need for them to be psychologically prepared for the task ahead. The state NSCDC boss, however, encouraged those who did not benefit in the promotion exercise not to be discouraged, but rather continue to work hard. A suspect, Akamu Wahid, has been arraigned before Oshogbo Magistrate Court for allegedly breaking into the house of one Modinat Sikiru and stealing property worth 4 million naira. The accused, Akamu, was arraigned on a 4-count charge bordering on felony, unlawful entry and theft. Police prosecutor Elisha Oluwasegun maintained that the accused committed a crime on 5th of June this year At Ibuowo Street, Okini. Excuse me. He noted that the offense contravenes Section 414 of the Criminal Code, Cap 34 Law of Osun State, Nigeria 2002. Akomu, however, pleaded not guilty to the all four count charges brought against him. Counsel for the accused, Julius Akigbe, urged the court to grant bail to the defendant, noting that the offenses he was charged with were bailable under the law. Meanwhile, the presiding magistrate, A.K. Ajala, granted the defendant bail with 500,000 naira and one surety in the like sum. The case was adjourned to the 25th of October for hearing. The monthly Congress of the State Council of Nigeria Union of Journalists, NUJ, holds today. A statement signed by the Council Secretary, Comrade Bukola Elufadejin, indicates that the Congress holds at the NUJ Press Center at Iwo Ibadan Road, Oshogbo, in the evening. The Congress, according to the statement, will be preceded by extended EXCO in the afternoon. The release enjoined members to attend the Congress as a matter of duty and be punctual too, whilst Press Week Committee chairmen are expected to attend the crucial meeting with the council chairman by noon today. And that was the state news. Good morning.
Ẹ káàárọ̀ o. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Kọmíṣánná fẹ́tò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ yìí, Ọ̀nàrẹ́bù Fọlọ́runṣọ́ Ládòyìn, ti sọ pé àwọn olùkọ́ tí ìjọba ṣẹ̀ gbà ló wà lára àwọn àlàkalẹ̀ ètò ìgbanisíṣẹ́ olùkọ́ tọdún 2020 èyí tí ìjọba ń ṣe sáwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama. Ọ̀nàrẹ́bù Fọlọ́runṣọ́ Ládòyìn ló sọ̀rọ̀ yìí nígbà tó ń ṣàtúpalẹ̀ àwọn ohun tó ṣúyọ lẹ́ka ètò ẹ̀kọ́, pàápàá jùlọ níbi àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń wọlé fún ètò ẹ̀kọ́ ọdún 2022-2023. Gẹ́gẹ́ bó ti wí, ìgbanisíṣẹ́ tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ṣe ọ̀hún ó ní yóò kún àwọn 1,000 tí wọ́n ti gbà tẹ́lẹ̀ lọ́wọ́ láti lè jẹ́ kí iná ètò ẹ̀kọ́ lè jó gòkè odò. Bẹ́ẹ̀ ló sọ nípa ọ̀kan òjọ̀kan akitiyan iléeṣẹ́ ètò ẹ̀kọ́ láti lè gbé ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun nígbọ̀nwọ́. Wáyé o, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ yìí ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ìdígunjalè tí wọ́n ń gbé fọ́nrán rẹ̀ kiri tí wọ́n ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ yìí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá Yẹmisí Ọ̀pálọ́lá ló sọ̀rọ̀ yìí di mímọ̀ pẹ̀lú àlàyé pé fọ́nrán ọ̀hún jọ ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní ìlú Ìrè lọ́dún tó kọjá, àmọ́ tí kìí ṣe pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Wá rọ àwọn aráàlú láti má fòyà nítorí pé àwọn tó wà nídìí fọ́nrán náà wọ́n fẹ́ kó ìpayà báwọn ènìyàn láàrin ìlú láti lè dákòbá òlé sílẹ̀. Bẹ́ẹ̀ ló rọ̀ wọ́n láti má jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ó di fún ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè wọn. Ọ̀gá àgbà àjọ arẹnilààbò ìlú tí a mọ̀ sí Civil Defence ní ìpínlẹ̀ yìí, Kọ̀mándà Agboola Sunday, ti rọ àwọn tí wọ́n ṣẹ̀ rí ìgbéga lẹ́nu iṣẹ́ náà láti ṣiṣẹ́ wọn dójú àmì kí wọ́n sì rí ìgbéga náà gẹ́gẹ́ bí ìpè láti túbọ̀ sin ọmọnìyàn. Kọ̀mándà Agboola ló sọ̀rọ̀ yìí nílùú Òṣogbo lásìkò tó ń fún wọn ní àmì ìdánimọ̀ ìgbéga wọn ọ̀hún pẹ̀lú àlàyé pé àyà bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ sére òun ní kí wọ́n fi ìgbéga náà ṣe. Kò ṣàìrọ àwọn tí irúfẹ́ ìgbéga bẹ́ẹ̀ kò tí ì kàn láti má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ó gba ọkàn wọn nítorí pé mọ̀kànmọ̀kàn òun lọ̀rọ̀ ọ̀hún. Ẹnìkan tí wọ́n fura sí gẹ́gẹ́ bí adigunjalè, Àkànmú Waheed, ti fi ojú ba ilé-ẹjọ́ májísírèètì nílùú Òṣogbo lórí ẹ̀sùn pé ó wọ ilé arábìnrin Madinat Shikiru tó sì kó dúkìá tówó rẹ̀ tó mílíọ̀nù 4 náírà. Àkànmú ni wọ́n fi ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kàn, èyí tí olùpẹ̀jọ́ tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá Elisa Olùṣègùn jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ ohun tó ṣẹlẹ̀ nínú oṣù kẹfà ọdún 2022 ọ̀hún lágbègbè Ibú Owó nílùú Ọ̀kínì ó tako abala òfin orí 34 èyí tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn ti ọdún 2002 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n Àkànmú sọ pé òun ò jẹ̀bi ẹ̀sùn náà ló mú kí oníbàárà rẹ̀ tó jẹ́ agbẹjọ́rò Julius Akigbe Pè fún gbígba béèlì rẹ̀, èyí tí májísrèétì tó wà ní ìgbẹ́nu ẹjọ́ ọ̀hún, AK Àjàlá, sì ní kí wọ́n gba onídùúró rẹ̀ ní owó tó tó 500,000 náírà àti onídùúró kan tó bá ní owó tó tó, tí wọ́n sì sún ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn ọ̀hún di ọjọ́ 25 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ìpàdé olóṣooṣù ti ẹgbẹ́ oníròyìn ní ìpínlẹ̀ yìí yóò wáyé lónìí. Àtẹ̀jáde láti ọwọ́ akọ̀wé ẹgbẹ́ oníròyìn, Comrade Bukola Elúfadéjìn, ló ti jẹ́ pé ìlú Òṣogbo ó ní ìpàdé ọ̀hún yóò ti wáyé lólú ilé ẹgbẹ́ náà tó wà ní NUJ Press Center, Ìwó Ìbàdàn Road, nílùú Òṣogbo. Níbẹ̀ ló ti rọ gbogbo àwọn tọ́rọ̀ ìpàdé ọ̀hún kàn láti wá, pẹ̀lú àlàyé pé àwọn olóyè ẹgbẹ́ lẹ́lẹ́kajẹ̀ka ní ó kọ́kọ́ pàdé lọ́wọ́ ọ̀sán kí wọ́n tó ṣe ìpàdé àgbágbó ẹgbẹ́ náà. Èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo kí yín, ẹ̀yà ṣẹ́ o.
OSBC Radio 104.5 FM, Voice of the West. Don't touch the dial.
OSBC Radio
Ilẹ̀ tí mọ́
èèyàn wá lò èyí lè yàn ẹ ok.
Ilẹ̀ tí mọ́.
Ẹni àrà. Hey, nice.
Baba, how you doing now?
Nice.
Let's go there. Hey, my name and game striking so hard, make you go insane. Hey, I be the chosen one, I remain no para of Niger land. My brain drain, working all day, like say I know be my mate. The street keep urging me to do more. Once more I come with this brand new one. Own animosity, I be the great one. I'm a boy, sure I'm beyond your beef talk. Ojúmọ́ kan, ìmọ̀ kan, èrè kan, ara kan, àṣà kan, just like chameleon. Ọlọ́mọ ṣìkàtà lọ bá àgbàdo, igi mú jìnnà sórí. I think you should know. So, I beg you, ọba ò lè pé méjì láàfin, ẹ má lọ jí sòrò. The most incredible. Out of Naija, straight from Naija. Straight credibility we get am. Check my fans, walai, ayé ajá, no be lie. Yeah, no be lie. Yeah, no be lie. Èyí mú jà tẹ́lẹ̀, no be lie. Kìnìún lọ bẹ̀rẹ̀.
As I come here before you, I go talk am as I see am. I no go use any sugar cover am. Call me your malam, but I know you understand am. And I still go dey stress am, so we no dey use gra gra do am. We always peacefully do it very nicely. We always try to bother nobody. These two face are nice. Guaranteed to always, always nice up your body. I know it sounds like talking, but it's true that I'm talking. Can't deny God's blessing. Right now we at a zebra crossing, no cars are passing. It's just reality flashing. Owó jójó la lọ máa.
Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, 104.5.
Àwàpá.
Láti OSBC 104.5 FM, ilé àwòye òkè balẹ̀ lọ́ṣogbo, káyé gbọ́ òun náà la máa mú wá sí ti gbọ̀ yín.
A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa pé ẹ kú ojúmọ́ níbi wo tí atẹ́gùn ètò yìí ti bá ń fẹ́ dé lónìí, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2022. Síjúadé, ṣé wọ́n ní kíkẹ́ báyìí ńlá kẹ́gùn, gígẹ̀ ńlá gẹ̀rìsà, ẹ̀wìrì ló panupọ̀ tó ṣèkẹ́ iná lágbẹ̀dẹ, ẹ̀bírúlá bá panupọ̀ àṣekẹ́ olóko, àgbàdo ló yọ̀rùkẹ̀rẹ̀ ló ṣèkẹ́ àgbẹ̀. Kí towó tọmọ àìkú baálé ọ̀rọ̀ kó máa ṣèkẹ́ gbogbo wa àtàyè àwọn olùgbọ́ wa. Eléyìí náà fi ń kíra káàbọ̀ sórí ètò Káyégbọ́ lóòrọ̀ tòní. Àwa méjì náà la sì wá sí orí ètò ọ̀hún. Ẹ mọ̀ pé etí ló ṣe méjì létí yẹrí, ẹsẹ̀ ló ṣe méjì lórí ìnà kàṣàkàṣà, apáṣẹ méjì lápáṣẹ sán, èèyàn ló di méjì ló dọ̀pọ̀. Adéyẹmí Adélékè ló kọ tèmi, tẹ́nì kejì mi tájọ mọ́ wá fún yín lóòrọ̀ tòní náà ni.
Síjúwadé Adésínà. A tún ti dé báyìí. Àwa ò ní kólókó mọ́ròkó, bẹ́ẹ̀ náà ní kọ́lọ́nà kó má yẹ̀nà. Ohun táwa ti gbédé ni pé ẹ sáà máa fi etí kẹ́ máa fi bá a bọ̀ lórí ètò yìí. Ilé àwíyé náà la wà níbi tá a fi kalẹ̀ sí lórí ètò Káyé Gbọ́. Abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ní ètò ọ̀hún kó rọra. Abala àkọ́kọ́ ló ní ṣe pẹ̀lú àwọn ìròyìn tá a ti tẹ́ pẹpẹ rẹ̀ wá tí ẹ̀yin ènìyàn tí ó láǹfààní láti gbọ́ wá. Nígbà bá di abala kejì, kókó kan wà tẹ́yìn ènìyàn tẹ́ bá wa pẹ̀kẹ́lù, òun náà ní tí ilé ẹjọ́ tó ń rí sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ tó sọ lánàá yìí pé kí àwọn ajímẹ̀fún láwọn ilé ẹ̀kọ́ fásitì orílẹ̀-èdè yìí kí wọ́n padà sí kíláàsì láti lè tẹ̀síwájú ìgbẹ́jọ́ tí wọ́n gbé wá. Ńlá àjọsọ níbi tọ́rọ̀ dídúró ìkìlẹ̀ rò pótúkù tó yẹ kàn ṣe nígbà tí aago 9 bá kù ìṣẹ́jú 15. Ẹ já ju àwọn kókó kókó sẹ́yìn ara lé náà yàtọ̀ fún kókó ẹ̀kọ́. Ó yá, gbélẹ̀.
Ǹjẹ́ ká máa mú wá fún yín ní bó ti súyọ. Abániṣe mọ́ bániṣe mọ́, Síjúadé, abùsà faláṣejù làbá tàkété, torí pé èèyàn ò ní kọ sí súnmọ́ kó nítọ̀hún ó tún kọ sísá fún àwọn èèyàn tí wọ́n jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ló mọ̀ takété sí ikọ̀ ìpolongo ìbò Àtíkù o.
Bógiri ò bá lanu, aláǹgbá ọ̀mọ̀lé wọbẹ̀. Yorùbá ló sọ̀rọ̀ tó pòwe. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí, ẹ wò ó, ó mọ̀ dàbíi pé ẹnu ògiri ẹgbẹ́ ọ̀hún ó ti lanu.
A ò mọ̀ ní jáwọ́ nínú àjọsọ ọ̀rọ̀ àti ìfikùnlukùn pẹ̀lú ẹgbẹ́ ASUU láì fi ti ìdájọ́ ilé ẹjọ́ lórí ìyanṣẹ́lódì ẹgbẹ́ náà ṣe. Ìjọba àpapọ̀ ló kéde ọ̀rọ̀ ọ̀hún.
Bágbádá ògbóná àgbàdo òmọ̀lé ta. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ fárígá, wọ́n ní kò sí ìpolongo ìbò kankan fọ́dún 2023 àfi bí àwọn akẹ́kọ̀ọ́ bá padà sí sùkúù láwọn fásitì.
Bọ́wọ́ ọ̀kẹ́rẹ́ bá ti tó ìtàkùn yóò gùn ún dókè ní dandan sì ni bígbìn bá tẹnumọ́gi agùn ún dandan ní tàìdán o láòfin àṣeyọrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe nípínlẹ̀ Delta. Ikọ̀ kan tó ń ṣe àtìlẹ́yìn fún ìpolongo ìbò Tinubu Shettima nípínlẹ̀ Delta ló ṣèlérí ọ̀rọ̀ ọ̀hún.
Bó bá jẹ́ pé ẹ̀ tí ẹ̀yìn mi látìgbà tí mo ti bẹ̀rẹ̀ kó tó di ọdún 2023, mo mọ̀ pé nǹkan kan wà tí ń ṣe o. Ààrẹ Buhari ló sọ bẹ́ẹ̀. Ó ní kò ń tó kúrò nípò, tó bá tiẹ̀ ṣe ti ọ̀rọ̀ ètò ìdìbò tó mọ́yán lórí, ẹ̀yin aráàlú yóò máa rántí mi.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ó mú ojúgbà rẹ̀ ní ìpínlẹ̀ Ondo lọ sọ́dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àlàalẹ̀ látàrí jíjáwé oyè lé àwọn kan lórí láwọn abúlé kan tó ní fàǹfà àlàalẹ̀.
Ẹ wá wò ó, kó tó lọ, ẹ wo ohun tí Ilé Ìgbìmọ̀ Asòfin àpapọ̀ ilẹ̀ yìí, pàápàá jùlọ Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà, tí wọ́n ṣe lánàá nípa bí wọ́n ṣe fi òǹtẹ̀jẹ́ orúkọ Olúkáyọ̀dé Ariwọlá gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹni bá ké gbà mí ńlá gbà, ẹnìkan kì í gba nǹkan ò ṣe mí. Gómìnà ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Charles Soludo, ké gbàjarè lórí bí àgbàrá òjò ṣe ti bà ọ̀pọ̀lọpọ̀ sáré ilẹ̀ jẹ́ nípínlẹ̀ náà.
Lórí ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò lọ́dún 2023, ẹ wò ó dáadáa o, gbogbo ohun tí àwa tá a bá fẹ́ ìyẹn ni. Kódà àwọn Haúsá ló sọ̀rọ̀ yìí di mímọ̀. Gbogbo àwọn ènìyàn lápá òkè ọya ilẹ̀ yìí sọ pé gbogbo àwọn tó ń díje fún ipò ààrẹ pátápátá làwọn yóò tẹ́ pẹpẹ rẹ̀ fún ẹni bá ti lè ṣe tàwọn làwọn ó tẹ̀lé.
Ìjọba ìpínlẹ̀ Kogi má bẹ̀rẹ̀ pínpín àwọn ohun èlò ètò ìlera sáwọn ilé ìwòsàn gbogbo tí ń bẹ nípínlẹ̀ náà fún ìlera aráàlú, torí pé bàbá yáwọ̀fà láìtọ́jú owó àgbé ìwọ̀fà sínú.
Ẹ dẹ́kun ẹ̀ ń ṣèbàjẹ́ o, ẹ má má dọ̀rọ̀ ètò ààbò rú ní ìpínlẹ̀ Imo. Gómìnà sọ̀rọ̀, ó ní ẹ wò, ẹ̀yin ẹgbẹ́ alátakò àti ẹ̀yin ikọ̀ IPOB, ẹ lọ sowé àgbẹjẹmọ́wọ́.
Síjúadé, ẹ wí fún ajá tí ń lámi kó rọra kó má bàa lámi aró.
Kí gbogbo nàyànnàyàn ó sì sọ̀yànnà kó má bàa nẹ́ni òrìṣà. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí wípé ẹja ikọ̀ àdárúgúdù kan tí Bello Turji àti Dambokolo ń darí nípínlẹ̀ Zamfara ló mà ti jẹja ìgankú o, torí náà ó ti dẹ́kun ẹja jíjẹ nípínlẹ̀ náà.
Ẹ má mà kó bọ́ọ̀bọ́ọ̀bọ̀ á lọ́wọ́. Ṣe é rí tí ẹ fẹ́ dánwò pé ẹ fòfin de tó ní ṣe pẹ̀lú jíjẹ pọ̀nmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ilé ẹjọ́ ni ó gbà wá ń tẹ̀. Ikọ̀ kan tí ó rọ̀gbọ̀kú léjọba ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀.
Ilé ẹjọ́ tún fojú ààrẹ kan tó jẹ́ ará ilẹ̀ China ló fà á wá sí ilé ẹjọ́ ọ̀hún láti wá káwọ́ pọ̀nyìn rojọ́ látàrí bó ṣe ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ kan tó jẹ́ adúláwọ̀ nílẹ̀ yìí.
Ẹ má tí ì fi òórùn ẹ̀fọ́ ìjẹ̀kọ̀, ẹja kàn sókè lọ́nà, à ń padà bọ̀.
Bẹ́ẹ̀ fẹ́ ràwé fọmọ. Ìwé. Mutex ń tàwé gidi. Ìwé. Ìwé kíkà lóríṣi. Ìwé. Tó dára tó sì dínwó gan ni. Ìwé. Èlò fún iléeṣẹ́. Ìwé. Mutex, Mutex, Mutex Bookshop and Stationery. Gbogbo òbí tó sọmọ sí sùkúù, èrè ńlá ọjọ́ ọ̀la lẹ̀ ń ṣiṣẹ́ fún. Ẹni tọ́mọ náà ní ó jèrè ọmọ lòbí tó gbọ́n fi ràwé fọmọ rẹ̀ lásìkò. Ẹ dìde, ẹ̀dà gírígírí kẹ́ ẹ lọ sí Mutex, ẹ ràwé ńláńlá lọ́wọ́ pákú. Mutex Bookshop and Stationery lọ́sọ̀gbọ̀ la ta gbogbo bí ẹ ń bun ni. Ìtẹ̀síwájú akẹ́kọ̀ọ́ làwọn ń wá ni wọ́n fi ń ta gbogbo ìwé ní pọ̀ǹtọ̀. Torí owó kọ́, torí àtìlà kọ́, torí kí gbogbo akẹ́kọ̀ọ́ lè ṣoríire làwọn fi gbélé iṣẹ́ kalẹ̀ tí ń jẹ́ Mutex. Mutex Bookshop and Stationery ní ìwé pín sí ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tó fi dé òpin ìwé. Iṣẹ́ yòówù tí akẹ́kọ̀ọ́ lè yàn, ìwé ń bẹ ní Mutex bíbá. Ilé ìtàwé bíi Mutex ò wọ́pọ̀ rárá, ó rọjú ju ti bòmí lọ. Kódà wọ́n tún ń ta àwọn èlò fáwọn àtẹ̀wé ṣòwò. Nọ́mbà 205 Sabo Junction, lóríta Sábó ni nílùú Òṣogbo. Ẹ̀lọ́ 08036167138. Mutex Bookshop and Stationery lọ́ṣogbo, ìfà ọ̀pọ̀ níwé tó o bá rà ní Mutex.
Ìlera tó dájú làbò tó péye. Ara ẹ̀ wá pọ̀.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ olórí àdá àdàtàn lọ́wọ́ àjọ OHIS, àjọ tá a ṣàgbékalẹ̀ rẹ̀ láti máa rí sí ìwà lálàáfíà ọmọ ènìyàn. Adúpẹ́, OHIS ti digi àlọ́yè nípìnlẹ̀ Ọ̀ṣun. Àwọn ènìyàn tí wọ́n ń jàǹfààní rẹ̀, wọn ò lè fi ṣeré rárá. Ìgbà tẹ́mi náà forúkọ sílẹ̀ ni mo wá rí wípé àǹfààní OHIS pọ̀ jaburata jaburata. Nítorí díẹ̀ yìí, mo wá ń rọ gbogbo ẹ̀yin ènìyàn ìlú láti lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OHIS nípìnlẹ̀ Ọ̀ṣun.
Àjọ OHIS, gbogbo ìgbà làwọn ènìyàn ń kan sára sí yín kí ètò ìlera pípé kó lè kárí ilé, kó kárí oko tó fi dẹ́sẹ̀ kùkú. Àjọ OHIS ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn ìjọba àti ti aládàáni tájọ OHIS jẹ́ ló ń tẹ̀. Lọ́gán tí ẹ bá ti ní káàdì OHIS lọ́wọ́, ẹ ó jẹ́ àǹfààní ètò ìlera pẹ̀lú owó kékeré. Gudugudu méje àti yàyà mẹ́fà tájọ OHIS ń ṣe ó kọjá àfẹnuròyìn. Àjọ OHIS wà káàkiri ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun. Fálàyé lẹ́kùnrẹ́rẹ́, 070022556447, 070022556447.
Tàbí www.oshia.ng. OHIS, providing access to qualitative health care without tears.
Tó ẹja máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì tí yan gan tó mọ́. Abániṣe mọ́ bániṣe mọ́ abùsà fọláṣejù làbàtà kété. Ikọ̀ kan tó jẹ́ alátìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Rivers, Ọ̀gbẹ́ni Nyesom Wike, tó ń jágùdù pé dandan kí Ayò lọ, ló tún yìnbọn míì sígboro ayé nínú ẹgbẹ́ òṣèlú PDP nígbà tí wọ́n fà kíkọ́rí fìjígà kọ́rùn wípé ní tàwọn o, ikọ̀ náà kò ní lọ́wọ́ nínú ètò ìpolongo ìbò fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar. Ọ̀ràn ti pé gómìnà ìpínlẹ̀ Rivers, Ọ̀gbẹ́ni Nyesom Wike, tó ṣagbátẹrù ikọ̀ ọ̀hún ló ti ṣe àlàkalẹ̀ kókó mẹ́fà tẹ́lẹ̀ rí láti lè mú kí ó tẹ̀síwájú àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP. Lára àwọn ìdí ọ̀hún síjú adé tí kìí ṣe Ìdí Àràbà, ó yàtọ̀ sí Ìdí Arere àbí ìdí òsè, kódà kì í tún ṣe ìdí ìrókò. Ìdí tí Wike tọ́ka sí ni pé ẹ̀wí fàlejò Sẹ́nitọ́ Iyorchia Ayu kó lọ, bí bẹ́ẹ̀ kọ́ òun ó kì í sasara bàgbó fún un wípé kí Ayu yẹ̀bá nípò alága àpapọ̀ ẹgbẹ́ náà. Ṣùgbọ́n kàkà kí olùdíje ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ó gbà Gbàtọ̀ Wike lẹ́yìn lórí ìbéèrè ọ̀hún, ṣe ni ọmọ ọ̀dọ́ rẹ̀ fọgbọ́n ṣe é wípé kò sí ní tó burú pé kí Ayù yẹ̀bá. Àmọ́ ṣá, ọgbọ́n tó gbáhùn Ayù gòkè tí í ṣe ìwé òfin ẹgbẹ́ náà ló mọ̀ lè gbé ahun rẹ̀ sọ̀kalẹ̀, ìyẹn ní yíyọ nípò rẹ̀. Báyìí ni Àtíkù wí. Bọ́rọ̀ ṣe wá rí yìí ló mú kí ikọ̀ alátìlẹyìn Wike ọ̀hún kó ṣèpàdé kan níbùgbé Wike, níbi tí igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ PDP tẹ́lẹ̀ rí, Olóyè Bọ̀dé George, ti sọ ọ́ wípé àìtẹ́yìnká òun làádọ́wọ́ bò, wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, kí ẹgbẹ́ PDP kó má ka igun mọ́yán, kí wọ́n má ti ka ẹ̀rù mọ́ ohun ọbẹ̀, wípé kí wọ́n má ka ikọ̀ náà tó ń ṣe àtìlẹ́yìn fún Wike mọ́ àwọn tí ó lò fún ìpolongo ìbò Àtíkù.
Lórí ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP náà, mo ti mélè wá o. Ní kété tí àwọn gómìnà kan tó ń ṣe àtìlẹ́yìn fún èròǹgbà Nyesom Wike tí wọ́n sọ pé àwọn ò ní kópa nínú ìpolongo ẹgbẹ́ òṣèlú náà, òun ni àwọn àgbààgbà tó ń jẹ̀sẹ́bì nínú ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́ alága wọn, ìyẹn ní Iyorchia Ayu, ti ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ pé ìpàdé pàtàkì ti bẹ̀rẹ̀ láti lè mọ ohun tó kàn táwọn yóò tún ṣe lórí ọ̀rọ̀ náà. Ṣe ni Wike àti àwọn ènìyàn rẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé kò sí lábẹ́ àkóso bó ti wù kó rí, àwọn ò ní kópa nínú ìgbìmọ̀ tí wọ́n yàn wọ́n sí. Nígbà tí ó ń sọ ibi tí ìpàdé ọ̀hún dá dúró, ẹni tó jẹ́ agbọ̀rọ̀sọ ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Ológun Àgbà, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn sì wà nínú ìpàdé ọ̀hún báyìí o, táwọn ò sì lè fi ẹnu ọ̀rọ̀ jóná lánàá, èyí tí yóò mú kó ìpàdé náà kó tẹ̀síwájú lónìí. Ṣùgbọ́n fọkàn àwọn oníròyìn balẹ̀ pé lópin ìpàdé ọ̀hún, gbogbo táwọn bá fẹnu kò lé lórí òun ni àwọn yóò jẹ́ kí àwọn ènìyàn gbọ́. Ṣùgbọ́n ohun tó dájú ni pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò tí ì fi ìgbà kankan kọ olùdíje ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ láàrin ọmọ ẹgbẹ́ òun lọ̀rọ̀ wà báyìí, ṣùgbọ́n àwọn yóò sì ṣe ohun gbogbo bó ti tọ́ àti bó ti yẹ láti lè ṣe àtúntò ẹgbẹ́ náà, èyí tí yóò jẹ́ kí àwọn lè kún àtíkè tó yẹ sí ojú olùdíje ẹgbẹ́ òṣèlú PDP tí àwọn ènìyàn ìlú yóò fi lè fẹ́ràn ẹgbẹ́ ọ̀hún láti tẹ̀ka fún nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023.
Káàbọ̀. Látàrí ìròyìn tó kà tán bí ikọ̀ Wike ṣe ń kọ̀ láti wà nínú ìpolongo ìbò fún olùdíje fún ipò ààrẹ, ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nílẹ̀ yìí, Alhaji Atiku Abubakar, ló mọ̀ ti tàkòtò ìmọ̀ràn ránṣẹ́ sí àwọn ikọ̀ tí wọ́n ń ṣe alátìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike lórí ìpinnu náà wípé kí wọ́n yọ alága àpapọ̀ ẹgbẹ́ náà nípò, olóyè Sẹ́nitọ́ Iyorchia Ayu, wípé kí àwọn èèyàn kí wọ́n rò dáadáa o. Ṣé wọ́n ní tí afọ́jú bá yan aráalé rẹ̀ lódì, a máa farana ògiri pẹ́. Ìdí èyí ló mú kí Alhaji Atiku Abubakar kó sọ fún àwọn ikọ̀ náà wípé kí wọ́n rò dáadáa lórí ìpinnu wọn tí wọ́n ṣe náà, látàrí bó ṣe jẹ́ wípé wọ́n ti ní àwọn ò ní lọ́wọ́ nínú ètò ìpolongo ìbò eléyìí tí ó gbé òun wọlé gẹ́gẹ́ bí ààrẹ, wípé níwọ̀n ìgbà tí àwọn èèyàn ọ̀hún bá ń fapá jánu tí wọ́n sì ń bínú, wípé kán rán mọ̀ rántí pé àgbájọwọ́ ló ṣe é sọ̀yà. Nínú àtẹ̀jáde kan eléyìí tí Àtíkù fi síta tó ti wípé ẹ jẹ́ ká mọ̀ wípé àgbájọwọ́ báyìí la fi sọ̀yà o, wípé orílẹ̀-èdè yìí a lè gbédé ilẹ̀ ológo nípa pípàtọ̀pọ̀ eléyìí tí ó mú kó ho ṣoṣo. Ìdí èyí ni Àtíkù Abubakar ṣe wá rọ ikọ̀ tí ó ń ṣe alátìlẹ́yìn fún Wike náà wípé kí wọ́n tún èrò wọn pa, torí pé bọ́mọ ìyá méjì bá yanra wọn lódì, ọmọ bàbá ní kó fa irú wọn. Àtẹ̀jáde ọ̀hún ló fi wá rọ gbogbo àwọn tó ń ṣe alátìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ní ilé láti rí Olóyè Bọ̀dé George àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé, tó fi mọ́ àwọn èèkàn èèkàn míì níbi tí ọ̀jọ̀gbọ́n Jerry Gana tó wà àti amòfin Mohammed Adoke, tó fi mọ́ Sẹ́nitọ́ Garba Lado, ọmọọba Chidukun Nwute, ọmọọba Caleb Mutfwang, Sẹ́nitọ́ Sunday Ono àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì. Eléyìí ló mú kí Àtíkù Abubakar kó dọ̀bálẹ̀ kópa búrúburú wípé ẹ̀jẹ̀ eré ẹ̀jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, torí pé kò yẹ kí a máa fi fanfà ṣe ọ̀rọ̀ ọ̀hún, bí bẹ́ẹ̀ kọ́ ká má pàdánù àtiwọlé ìbò ní ọdún tó ń bọ̀.
Lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023 náà máa mú wa o.
Àwọn ènìyàn lápá àríwá ilẹ̀ yìí lábẹ́ ẹgbẹ́ kan tí a mọ̀ sí Coalition of Professional Organizations in Northern Nigeria, èyí tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó jẹ́ ẹ̀yà apá àríwá ilẹ̀ yìí tí wọ́n pera wọn ní Àríwá New Agenda, ni wọ́n mà ti gbé jáde báyìí o, pẹ̀lú àlàyé pé lẹ́yìn ìpàdé táwọn ń ṣe lọ́wọ́ níbi àpérò tó ń lọ lọ́wọ́ nílùú Àbújá báyìí làwọn yóò ti gbé jáde ohun tó ní í ṣe pẹ̀lú ohun tí àwọn ènìyàn apá àríwá ilẹ̀ yìí fẹ́ lọ́wọ́ àwọn olùdíje sí ipò ààrẹ. Lára àwọn orúkọ olùdíje tó yọ sí bọ̀m̀bọ̀ tí wọ́n mẹ́nubà níbi ìpàdé ọ̀hún ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹgbẹ́ òṣèlú APC, Alhaji Atiku Abubakar tẹgbẹ́ òṣèlú PDP àti Peter Obi láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party, tó fi mọ́ Rabiu Musa Kwankwaso tinú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, níbi tí wọ́n ti ṣàlàyé ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ pé nígbà tí àwọn bá parí ìpàdé àwọn yìí, àwọn yóò tún tí àwọn ènìyàn apá àríwá ilẹ̀ yìí tí wọ́n ní lọ́kàn pé kí ẹni tó bá di ààrẹ ó ṣe fún àwọn, èyíkéyìí nínú wọn tó bá ti wá lè fi ọ̀rọ̀ sọjú ẹ̀ pé dandan òun yóò ṣe é làwọn yóò tẹ̀lé. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lópin ìpàdé èyí tí wọ́n ṣe káyìn kó tó di pé wọ́n wọnú yàrá ìpàdé míì báyìí, gómìnà ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀ rèé Ahmad Sani Yerima sọ fún àwọn oníròyìn pé ohun tó jẹ àwọn lógún lápá àríwá ilẹ̀ yìí òun lẹni tí ó bá ti ṣe ìfẹ́ àwọn. Kódà níbi tí ọ̀rọ̀ òun kan lára dé, ó dìkúkù, ó fi Haúsá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, Gani Àfíjì, ó ní ọ̀rọ̀ yóò jẹ́ o, èyíkéyìí ẹni tó bá ti lè wà ní ipò èyí tí yóò ṣe ohun tí àwọn bá fẹ́ gan ní pàtó làwọn yóò tẹ̀lé. Àwọn òfin ti ẹgbẹ́ ṣe bẹ́ẹ̀ ni àwọn òfin ti ẹ̀yà tàbí ẹ̀sìn ṣe rárá o, ẹni tó bá ti lè ṣe ìfẹ́ àwọn làwọn yóò tẹ̀lé nínú ètò ìdìbò náà.
Káàbọ̀. Ẹni tó àwọn tó jẹ́ ikọ̀ tó ń ṣe alátìlẹ́yìn fún ìpolongo ìbò olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, eléyìí tí wọ́n pè ní Tinubu Support Organization ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ló ti sọ ọ́, ó ní gbogbo ibi tó bá kù lẹ́sẹ̀ ní ikọ̀ náà yóò fi tẹ̀lé láti rí i pé àwọn kó ìyànjọ ní ìpínlẹ̀ náà láti lè gbárùkù ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima nínú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ọdún tó ń bọ̀, láti lè rí i pé àwọn èèyàn náà ni wọ́n gbégbá orókè. Ẹni tó jẹ́ alákòóso fún ikọ̀ náà ní ìpínlẹ̀ Delta, Ọ̀gbẹ́ni Philip Kachukwu ló sọ̀rọ̀ náà nílùú Àsàbà lásìkò tó ń sọ àwọn ohun tí wọ́n ní lákàá láti lè ṣe fún àwọn aráàlú àtọ̀nà tí wọ́n fi ṣe ìkójọ àwọn èèyàn lọ́nà tí gbogbo àwọn tí ń bẹ lẹ́sẹ̀ kùkú yóò fi lè dìbò ọ̀hún láti lè yan ẹni tí wọ́n fẹ́ lọ́dún 2023. Lára àwọn mẹ́ta tí iyọ̀ wọn dùnbẹ̀ jù lórílẹ̀‐èdè yìí tó ń jágùdù fún ipò ààrẹ láti ẹni tó ń díje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, tó fi mọ́ olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour, Ọ̀gbẹ́ni Peter Obi. Àmọ́sá nígbà tí Ọ̀gbẹ́ni Kachukwu ń sọ̀rọ̀, ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn ti gbé yẹ̀wò, táwọn ti yiri wọn wò lọ́tún àti lósì, táwọn sì rí wípé ẹni tí ó kájú rẹ̀ táwọ̀ rẹ̀ kájúlù tó lè ṣe é tógun rẹ̀ ṣe gbárí láàrin wọn náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìdí ìlú ṣe wá sọ wípé gbogbo ohun tó bá gbà ńlá wọn yóò fi fún un láti rí i pé ẹgbẹ́ náà àti àwọn olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ ọ̀hún ló wọlé ìbò náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí ó ṣe jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC mú àwọn tó jẹ́ ẹlẹ́sìn kan náà gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì ààrẹ, Ọ̀gbẹ́ni Kachukwu sọ wípé ẹ̀sìn kò mọ́ òṣèlú, wípé ẹni bá ti mú ẹ̀sìn mọ́ṣèlú ó yẹ kán fura sí irú wọn, wípé látìgbà tí orílẹ̀-èdè yìí ti ní àwọn tó jẹ́ ẹlẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí igbákejì àti ẹni tó jẹ́ ààrẹ, oníkíni orílẹ̀-èdè yìí mú jáde ńbẹ̀. Òní àmọ́ níbi tó dé dúró yìí, àwọn ò tiẹ̀ wo tẹ̀sìn rárá, àwọn tó kájú rẹ̀ ni àwọn owó. Ìdí ló ṣe wá ṣèlérí pé gbogbo ìpínlẹ̀ Delta wípé ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ńlá wọn ó ṣe.
Òyìnbó onítáyà tún gbé tuntun yọ o, Young Directors wọ́n kó iṣẹ́ tuntun dé. Òyìnbó onítáyà tún gbé tuntun yọ.
Young Directors, àwọn òyìnbó ojúlówó táyà ọkọ̀ tuntun tó dáńgájíá tá a ti mọ̀ wọ́n mọ̀ lọ́jọ́ pípẹ́. Wọ́n ti gbé wọn àrà míì yọ o. Ọ̀kan òjọ̀kan ẹ̀rọ òyìnbó tí mú táyà afinilọ́kàn balẹ̀ ìrìn àjò. Ẹ̀rọ pàtàkì kan ṣe wheel balancing. Òun ní mú kí táyà ọkọ̀ ó gbórí dúró. Ọ̀kan ṣiṣẹ́ alignment. Kì í jẹ́ kí táyà ọkọ̀ ó lákòjẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ níjẹkújẹ. Ẹ̀rọ kan de táyà ń tú táyà. Àṣé bá a bá pẹ́ lẹ́nu iṣẹ́ kan òyìnbó bẹ̀rẹ̀ á dà. Young.
Directors làgbà níbi ká tójúlówó táyà ọkọ̀ èrò, àlòpẹ́ táyà ọkọ̀ ayọ́kẹ́lẹ́, táyà ọkọ̀ ọkọ̀rọ̀pẹ́, tọkọ̀ àjàgbé tó yẹ mọ́ ti jíìp. Gbogbo ajíta táyà ló mọ Young Directors lásìwájú níbi káta táyà tuntun tuntun lọ́wọ́ pẹ́rẹ́tẹ. Wọ́n wà ní nọ́mbà 45A Ajégúnlẹ̀, lọ́nà Alautech Hospital lọ́sọ̀gbọ̀. Ajégúnlẹ̀ ní gbogbo àwọn ẹ̀rọ òyìnbó tá a lù wọ̀nyí wà. Aago wọn ní 08033825490 àti 08033742156. Òyìnbó táyà àlòpẹ́ títí ní Young Directors.
Òyìnbó onítáyà tó gbé tuntun yọ.
Ọba wọn nílé apárí. Kẹ̀mbẹ́ wọ̀lú ọba àwọn Sokoto ẹ̀rìmà. Owó Block Global Investment Nigeria Limited di ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. Wọ́n tó jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ Mouka Foam. Àwọn ẹ̀dọ̀kí fóòmù alálòpẹ́ kánríkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fóòmù akọ́dúnrárá bá dúdú wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. Different sizes of foam bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. Pillow, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́ni wọ́n pèsè tó bá yẹ tè kó sọgbà. Àwọn ni wọ́n tún ń ṣe omi inú ọ̀rá tó gbàgbóró kan. Owó Block pure water. Àtomi inú ike tó dára tó next table water. Bákan náà ni wọ́n ń ta wáìnì ọlọ́kọ̀ òjọ̀kan pẹ̀lú ọtí ẹlẹ́rìndòdò níbẹ̀. Ilé iṣẹ́ Owó Block ń wá alágbàtà fún Mouka Foam báyìí o. Iye tí ilé iṣẹ́ Mouka Foam gbé àwọn ọjà yìí jáde náà la ó gbé fún yín pẹ̀lú commission ti yín. Wọ́n wà ní Mouka Building, beside Senator Fasemi House, Dada Estate, Òṣogbo, Ọ̀ṣun State. Telephone 08033974110. Owó Block Global Investment Nigeria Limited. Ẹ̀yin lọ̀gá gbogbo wọn.
Orí ètò Káyé Gbọ́ la wà ní rédíò Ọ̀ṣun Alóore, ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí o, àwọn akẹ́kọ̀ọ́ ti ń tọ́lẹ̀ lá lérílẹ̀ka pé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún náà mànàmáná, tẹ́ ń béèrè fojú ọ̀nà tó dùn rìn, tàbí ẹ̀ ń béèrè fún èrèǹjẹ ìjọba kan àbí kejì lọ́wọ́ àwọn tó fẹ́ díje dupò lọ́dún 2023, mi ò ní tàn yín, kò ní sí ìpolongo kankan fún ẹlẹ́gbẹ́jẹgbẹ́ òṣèlú níbi àjọ elétò ìdìbò ṣe ń fojú sọ́nà sí ọjọ́ 28 oṣù kẹsàn-án láti tú kẹ̀kẹ́ lẹ̀ fún àwọn olóṣèlú bẹ̀rẹ̀ ìpolongo wọn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ló sọ̀rọ̀ yìí di mímọ̀ pẹ̀lú àlàyé pé tí àwọn akẹ́kọ̀ọ́ bá padà sí kíláàsì, àwọn ò ní gbà kí olóṣèlú kankan kó tẹ́ pẹpẹ ìpolongo ìbò níbi àjọ elétò ìdìbò ṣe fẹ́ sílẹ̀kùn fún wọn báyìí. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn adarí ikọ̀ amúṣẹ́yà ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà, Òjó Olúmídé, bó ṣe sọ di mímọ̀ ní ìpínlẹ̀ Ògùn, ó ní láìpẹ́ láì jìnnà làwọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rí dájú pé àwọn kò fààyè gba olóṣèlú kankan láti ṣe ìwọ́de tàbí ìpolongo, àfi ìgbà tí ìjọba àpapọ̀ tó bá tó dá àwọn olùkọ́ tó ń wo sẹ́nìràn láwọn fásitì ilẹ̀ yìí lóhùn làwọn tó lè fi àyè gba gbogbo ohun tó ní í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní èyí ò sẹ̀yìn pé ọ̀nà kan táwọn mọ̀ pé ìjọba ṣe lè gbọ́ ohùn àwọn táwọn ti ń sọ sókè lálá láti ìgbà yìí wá òní láti lè rí i pé àwọn náà fún wọn láàyè láti ṣe ohun tí wọ́n fẹ́ ṣe, pàápàá jùlọ dérò àkókò yìí.
Káàbọ̀. Látàrí bí kùkù kẹ̀kẹ́ ìpolongo ìbò fáwọn olóṣèlú nílẹ̀ yìí ṣe ti fẹ́ gbéra sọ lọ́jọ́ 7 òní, bóyá òun ló mú kí ilé ẹjọ́ náà kó pàṣẹ kan lánàá o. Lánàá ni ilé ẹjọ́ tó ń gbẹ́sùn òṣìṣẹ́ nílẹ̀ yìí pàṣẹ pé kí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ilẹ̀ yìí tó wà lóko ìyanṣẹ́lódì wípé kí wọ́n padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Èyí náà ló sì mú kí ìjọba àpapọ̀ tún padà ń fọkàn àwọn ọmọ orílẹ̀-èdè yìí balẹ̀ wípé lóòótọ́ o ní ilé ẹjọ́ ọ̀hún ti dá ẹgbẹ́ ASUU lẹ́bi pé kó padà sí ẹnu iṣẹ́, àmọ́ síbẹ̀ ìjọba àpapọ̀ ò ní jáwọ́, kò sì ní dákẹ́ lórí ìfikùnlukùn àti ìjókòó àgbọ́yé pẹ̀lú ẹgbẹ́ náà. Nígbà tí ìjọba yóò tún sọ fún àwọn gíwá fásitì gbogbo wípé kí wọ́n padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ wọn, bó tẹ̀ jẹ́ pé èrò àwọn òbí àtàkẹ́kọ̀ọ́ iṣẹ́ sọ̀tọ̀ọ̀tọ̀ síra wọn lórí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ sọ náà àti ìdájọ́ ilé ẹjọ́ ọ̀hún wípé kò sí aṣẹ́gun bẹ́ẹ̀ ni kò sí asúngun láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ASUU. Àmọ́ ìbínú àwọn òbí kan bó ṣe dùn láti gbọ́ ìdájọ́ ilé ẹjọ́ náà tó ni àwọn akẹ́kọ̀ọ́ kan sì sọ pé ó rọrùn láti mú ẹṣin rodò, ṣùgbọ́n ìṣòro ni láti fi ẹṣin mumi ní ọ̀rọ̀ ọ̀hún, torí bínú àwọn ẹgbẹ́ ASUU kò bá dùn sí ìdájọ́ náà wípé ohun tí Wọ́n kàn máa ṣe náà ni pé wọ́n máa wo iṣẹ́ ọ̀níran ní yàrá ìkẹ́kọ̀ọ́ ni. Wípé ohun tó ṣe pàtàkì ni pé kàkà tí ìjọba fi ń lo agbára ipá àti àṣẹ, ohun tó tọ́ láti ṣe ní wípé kí wọ́n mú ìbéèrè tí ẹgbẹ́ ASUU ń béèrè, kí wọ́n mú gbọ́, kí wọ́n lè fi ìdùnnú padà sẹ́nu iṣẹ́ wọn, torí pé inú dídùn báyìí ní fa orí yá. Bó tiẹ̀ jẹ́ pé ẹgbẹ́ ASUU náà ti ja ìdájọ́ ilé ẹjọ́ náà níyàn wípé ohun tí ó tún kàn táwọn ó ṣe báyìí ni pé àwọn ó pẹjọ́ kò tẹ́mi lọ́rùn tako ọ̀rọ̀ náà.
Níbi àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń gbìyànjú láti lè pàkíyèsí ìjọba àpapọ̀ sáwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé láti lè dá àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ ní fásitì ilẹ̀ yìí lóhùn, pàápàá jùlọ ẹgbẹ́ ASUU, láti tẹ̀síwájú ìpolongo àti ìwọ́de wọn tí wọ́n fi ń jà fún àwọn olùkọ́ tó wọ sẹ́nìràn yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó mà ti sán ṣòkòtò rẹ̀ gírí o. Ó ti kó ogunlọ́gọ̀ àwọn ọlọ́pàá apanọ́tẹ̀ rẹ̀ lọ sí abẹ́ afárá Third Mainland Bridge àti orí rẹ̀ gan pàtó láti jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n máa sọ ní tọ̀sán tòru. Àìbá wọn tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n sọ pé àwọn fẹ́ gbé ìpolongo wọn àti ìwọ́de wọn dé agbègbè wọn láti rí i pé ọkọ̀ kankan ò gun orí afárá ọ̀hún kọjá wọn bá débẹ̀. Lára tí ọlọ́pàá sọ ni pé àwọn gbé ìgbésẹ̀ yìí láti má bàa jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ náà pagidínà lílọ bíbọ̀ àwọn ènìyàn ìpínlẹ̀ Èkó. Kódà ọ̀gá ọlọ́pàá tó wà ní ìjọba ìbílẹ̀ Adéníjì Àdèlé, òun ni wọ́n fi sọ̀dọ́ síbẹ̀ pé kó máa ṣe ìṣàkóso àwọn ọlọ́pàá ọ̀pá-nọ́ọ̀tẹ̀ tí wọ́n kó lọ agbègbè ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò ṣetán láti bá àwọn akẹ́kọ̀ọ́ náà jà o, bí kò ṣe láti lè rí i pé àwọn ò jẹ́ kí wọ́n pagidínà lílọ bíbọ̀ ọkọ̀ ọgbà. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n ti ní lọ́kàn láti lọ sínà mọ́ àwọn ènìyàn lópòpónà Kaduna sí Àbújá nínú ọ̀sẹ̀ yìí sọ pé ẹ wò ó, àwa ò lọ́bẹ̀ mọ́, nítorí pé àwọn ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn agbófinró lọ́rọ̀ agbègbè ọ̀hún kan. Ohun tó ìsọ fáwọn ni pé kí àwọn ọmọ ikọ̀ Boko Haram àbí àwọn onísùmọ̀mí má lọ jagbà báwọn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí máa lu àwọn ènìyàn ní jìbìtì dúkìá tàbí jíjí wọn gbé gbowó. Òun ló jẹ́ káwọn sẹ́wélé ìgbésẹ̀ náà báyìí o. Láti nǹkan bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, òun ni ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ti ń lérí lẹ́ka pé ẹ wò ó, òpópónà Kaduna sí Àbújá kò ní ṣe é rìn lópin ọ̀sẹ̀ yìí fún gbogbo àwọn tó bá fẹ́ lọ bẹ̀. Àmọ́ tí wọ́n ní ẹ wo, ẹ kọjá tẹ́ ẹ bá fẹ́ lọ, àwa nǹkan míì ṣe sí i.
Káre. Ṣé wọ́n ní kí Sóbìà tó dégbò síjú adé Oníkànbí mọ̀lákẹ́sì.
Onígànbí.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ló mọ̀ ti fojú láì fi wo ìgbésẹ̀ ojúgbà rẹ̀ láti ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ondo ṣe lọ́ọ́ fi àwọn orí adé kan jẹ láwọn agbègbè bíi Ìrókún, Òbínẹ̀yìn àti Ìdígbẹ̀ngbẹ̀ tó fi mọ́ Arárọ̀mí Seaside tí gbogbo ẹ̀ wà ní ẹsẹ̀ odò ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí tí ó mú kí ìjọba ìpínlẹ̀ Ògùn nípa àtẹ̀jáde kan tí kọmíṣánná fétò ìròyìn àti ìlànà àtọ̀ nípínlẹ̀ Alhaji Abdulwaheed Odùsílẹ̀ fi síta, tó ti sọ wípé bí ìjọba ìpínlẹ̀ Ondo ṣe fi àwọn olóyè àti àwọn orí adé kan jẹ láìgbé náà ló jẹ́ pé ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Òní bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ amòfin àgbà tó ṣe kọmíṣánná fétò ìdájọ́ nípínlẹ̀ Ondo, Sir Charles Títílóyè náà ti sọ nínú àtẹ̀jáde kan o wípé ìpínlẹ̀ Ondo ló ní àwọn agbègbè náà, wípé ìpínlẹ̀ Ògùn kàn fi apá jánu ni. Ó ní ọ̀rọ̀ yìí ló jẹ́ bí ọ̀rọ̀ àsọjù, ṣùgbọ́n ó ní n tí ó fà á tí ọmọ ìyá méjì ó fi lè máa jà. Ìdí èyí ni Odùsílẹ̀ ṣe wá sọ pé kàkà kí àwọn máa ṣe fàǹfà ọ̀rọ̀ náà, torí pé àkọsílẹ̀ ìtàn láti ayébáyé tó fi mọ́ ayé àwọn òyìnbó amúnisìn ló fi hàn wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ló ní àwọn agbègbè ọ̀hún. Òní ṣùgbọ́n táwọn ó fi mọ forígbárí látàrí agbègbè náà ló mú kí ìjọba ìpínlẹ̀ Ògùn wá wọ́ ìpínlẹ̀ Ondo tí ojúgbà rẹ̀ lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí àlàálẹ̀ lórílẹ̀‐èdè yìí láti lè bá wọn fi eegun òtòlò tó ọ̀rọ̀ náà.
Kódà wọn lè lo tòjò gẹ́. Ẹjá wò báyìí ná nípa ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari sọ nínú ibi tó ti ń kópa níbi ìpàdé kan tó ní ṣe pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé èyí tó ń lọ lọ́wọ́ ní New York ní ilẹ̀ Amẹ́ríkà. Ààrẹ Muhammadu Buhari sọ pé pẹ̀lú gbogbo ohun tó ń kà kalẹ̀ yìí gẹ́gẹ́ bí àṣeyọrí ìṣèjọba ọ̀hún, tó bá tiẹ̀ wá jẹ́ pé àwọn ènìyàn lè ló dàbí afẹ́fẹ́ ìyàngbò èyí tó jẹ́ tó dàbí Tí afẹ́fẹ́ ń fẹ́ lọ, ṣùgbọ́n tí afẹ́fẹ́ ò lè fẹ́ lọ lára ohun tó ń ṣe ni ọ̀rọ̀ àgbékalẹ̀ ètò ìdìbò tó mọ́yán lórí lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó mú kí àwọn olùdìbò ní ìgbàgbọ́ kíkún láti dìbò fún ẹni tó wù wọ́n. Tẹ̀yìn tó bá sì dìbò fún ọ náà ní àjọ elétò ìdìbò tí wọ́n ń kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó wọlé. Ó ní gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ yìí lọ́dún 2023 tó ń wakọ̀ ìṣèjọba òun gúnlẹ̀, nígbà tó ń bá ti lọ tán, báwọn èèyàn bá tiẹ̀ rántí nǹkan kan pé òun ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí, pé wọ́n láǹfààní láti dìbò yẹn ẹni tó wù wọ́n láwọn ìpínlẹ̀ ni àti láwọn orílẹ̀-èdè tó fi mọ́ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin. Ó ní èyí gan ó tó olórí àṣeyọrí tí ẹ̀dá lè máa sọ títí láéláé.
Kárí ẹ ká bọ́ sí abala lójú tèmi, jẹ́ sáré mú eléyìí wá ká tó tọkọ́ sọ́tà abala ọ̀hún. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ló mọ̀ tí kò rojú sí bí ikọ̀ jàǹdùkú kan tí ọ̀gbẹ́ni Bello Tọ́jì, tí mo ti rò pé bóyá Túnjí ní jẹ́, ọ̀gbẹ́ni Bello Tọ́jì àti Dambo Kolo ń darí nípínlẹ̀ Zamfara ló ṣe lọ́ ń yọ àwọn agbègbè kan lẹ́nu o, tí wọ́n sì ti sọ pé ẹja àwọn ikọ̀ náà ló ti lọ jẹ ìgànkú báyìí tí ó fi dẹ́kun ẹja jíjẹ. Àrígbámú ìròyìn fi ni pé ikọ̀ jàǹdùkú ọ̀hún ló ti ń dààmú àwọn èèyàn níjọba ìbílẹ̀ Shinkafi àti Mọ̀rìkì nípínlẹ̀ Zamfara, tí wọ́n sì ti rán ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn sọ́run àpàpàǹdodo. Bẹ́ẹ̀ lógun lọ́gọ̀ ti tún di àjèjì nílẹ̀ bàbá wọn nítorí pákáleke fùrọ̀dán ikọ̀ onísùnmọ̀mí ọ̀hún. Ọ̀ràn ti pé ṣáájú ní igbákejì gómìnà ìpínlẹ̀ Zamfara ti kọ́kọ́ kéde pé Bello Tọ́jì ọ̀hún ló ti ronúpìwàdà tó sì jáwọ́ nínú ìwà ìpáǹle, láì mọ̀ pé ṣe ni ọmọ elépo rẹ̀ ló tún lọ tún igbá rẹ̀ fọ́. Ṣé kò kú sí báwo ṣe ṣe bòlò síjú adé Wàyí o, iléeṣẹ́ ọmọ ogun ti wá sọ pé onílùú kì í fẹ́ ó tù, wípé onílé òsì lè járòdàn kí wọ́fà náà jẹ́ agòmọ́tẹ̀, wípé ọdẹ ni mí nísìmú gbáyà lọ́wọ́ olè, wípé gbogbo ipá ni iléeṣẹ́ ọmọ ogun yóò sà láti rí i pé wọ́n jáwé akíwọ́wọ́ fún àwọn ikọ̀ ìpáǹlẹ̀ ọmọ náà.
tí ò ní rùn Ẹ jẹ́ a kọjá sókè lọ́hùn-ún láti lọ abala tó kàn.
Tí wọ́n bá sọ wípé èmi ló kàn, èmi ló kàn láti lọ sílẹ̀ aláwọ̀ funfun, United Kingdom. Báwo lẹ ṣe lè di health care assistant ní UK? Ìdí nìyí tí àjọ Solution Providers Multi-Concept Resources Limited fi ń pe gbogbo ènìyàn síbi ìkẹ́kọ̀ọ́ ìjíròrò ọlọ́jọ́ kan eléyìí tí yóò wáyé ní Friday 23rd of September ní Ọba Adéǹlé Memorial Hospital, Iléṣà, Ọ̀ṣun State. Bákan náà ní Saturday 24th of September ní Adébárè Specialist Hospital, Ògoolúwa, Òṣogbo, Ọ̀ṣun State, láago 8 àárọ̀. Díẹ̀ nínú àǹfààní tẹ́ jẹ lọ́jọ́ náà rèé o. Gbígba àwọn ìwé ẹ̀rí tẹ́ ẹ nílò láti lọ sí UK bíi certificate of attendance, reference letter, opportunity to speak with our trainees in UK. Tẹ́ ẹ bá ti gba fọ́ọ̀mù ₦10,000 ní gbogbo àǹfààní yìí bá di tiyín o. Àpéjọpọ̀ yìí ò ní í ṣe pẹ̀lú ìwé ẹ̀rí tàbọ́jọ́ orí. Fún àlàyé, 08055555592, 08055555592. Èmi ni rékọ̀.
Fìtílà mi o, káyé má pa fìtílà mi o. Ojú mi ní fìtílà tí mo fi ṣayé. Ojú mi ní fìtílà tí mo fi ríran o. Káyé má pa fìtílà.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o. Gbogbo nǹkan tó bá ti rí kùdìẹ̀kudiẹ lórí ìmọ́lẹ̀ rẹ, léyìí tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Ó yóò wó èèyàn kan, ó ń dàbí èèyàn méjì. Ìwọ náà kàn sí bàbá olójú láti gbé egbòogi ìbílẹ̀ lura. Egbòogi tó ti wà látàyé àwọn baba ńlá wa. Èyí tí wọ́n ń lò tí mọ́lẹ̀ wọn fi ń bá wọn dọjọ́ alẹ́. Tí wọn kì í fi ní ìṣòro kankan lórí ìmọ́lẹ̀ wọn. Gbogbo àwọn tó lọ sọ́dọ̀ wọn ni wọ́n kọ́ lórí pé ọ̀bọ Ọlọ́run mọ́ gba fìtílà wa. Ọ̀bọ Ọlọ́run mọ́ gba fìtílà wa. Ẹni ojú ẹ̀ bá fọ́ fìtílà ló fọ́ o. Ọ̀bọ Ọlọ́run mọ́ gba fìtílà wa. Àdírẹ́sì wọn rèé o. Nọ́mbà 19 Àlàáfíà Street, ìyànà tó dojúkọ Mr Big nílùú Òṣogbo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé o. 08023908367, 08023908367. Bàbá olójú worldwide. Sára rẹ̀ rèé o.
Abala lójú tèmi náà la wà lórí ètò yìí. Ohun tá à ń gbéyẹ̀wò náà ní ìdájọ́ tílé ẹjọ́ sọ lẹ́nu lọ́lọ́ yìí pé kí àwọn olùkọ́ ní fásitì kí wọ́n padà sẹ́nu iṣẹ́. Ìjọba àpapọ̀ náà sì dáhùn pé wọ́n padà sẹ́nu iṣẹ́ yìí kò dí pé àwọn sì jọ ní àjọsọpọ̀ láti lè yanjú ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́ o. Èyí la fẹ́ kẹ́yìn ara lé kẹ́ ẹ̀ bá wa dá sí 08187775777. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Bó lórí lójú yín?
Ẹ pètò, orúkọ tèmi òjò olówó Ọládìpọ̀ látẹ̀tẹ̀. Ṣé tí mo wí?
À ń gbọ́ yín.
Àwọn ASUU náà á rọ̀ wọ́n. Bí ìjọba àpapọ̀ ṣe dájọ́, táwọn ilé ẹjọ́ dájọ́ pé kí wọ́n lọ wọṣẹ́ yẹn, kí wọ́n lọ wọṣẹ́, kí wọ́n bá sì wọṣẹ́, kí wọ́n má sọ pé ìjọba sọ pé káwọn àwọn tó ní káwọn.
Àtọ̀dọ̀ yín ẹ ló ẹ̀ ṣì wà lójú òpó yìí o.
Torí àwọn ọmọ tàwọn náà ní ọmọ ní àwọn náà lọ́mọ níbẹ̀. Kí wọ́n gbà pé tíjọba kan bá ṣe òbí tó ń bọ̀, tí ó tún ń dé tí ó dùn wọn nínú, tí ó tẹ̀ wọn lọ́rùn bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kí wọ́n lọ wọṣẹ́, kí wọ́n má wọṣẹ́ sọ pé àwọn kan lọ inú kíláàsì àwọn ò ní àwọn ọmọ. Kí wọ́n ronú pé àwọn ọmọ yẹn ti wà ní tipẹ́ ju kí wọ́n tó wá wọṣẹ́ kí wọ́n má dùn sí. Kí wọ́n torí tọ́lọ́run ọba, kí wọ́n ti sùúrù kọ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kí wọ́n lọ wọṣẹ́ kẹ́sì máa ṣiṣẹ́.
Ẹ ṣeun. Ẹ já gbọ́n tẹ́lómi ò tún sọ. Hello. Hello, ẹ káàárọ̀.
Káàárọ̀, àpòjúmọ́ o. Ojúmọ́ ayọ̀ máa máa wà ó. Adétúnjì púpọ̀ lálẹ́mí láti Àtọ́jà lóṣogbo.
Báwo lórí lójú?
Torí ọ̀rọ̀ ilé ẹjọ́, tọ́rọ̀ bá ti dẹjọ́, ó ti gba sùúrù fún àtún àtòsí. A kàn bẹ̀ àwọn méjèèjì kí wọ́n fọwọ́ wọ́nú, kí àwọn ASUU kọ́kọ́ dáhùn fún tílé ẹjọ́ wí ná, kí àwọn náà tó dẹ̀ jẹ́ ìjọba náà kí wọ́n máa ṣe ètò tó yẹ kí wọ́n ṣe lábẹ́nú. Pápá yìí ta gbọ́ pé ìgbìmọ̀ Fẹ́mi Fálànà gbé kalẹ̀, tá a dẹ̀ ti gbọ́ wípé bóyá kò ní ní wàhálà mọ́. Ìyẹn ni kì bá dáa jù káwọn méjèèjì ó gbà wípé wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe lórí àwọn ọmọ wọ̀nyí nítorí tí ń pẹ́ jù. Kí àwọn ASUU fọwọ́ wọ́nú torí pé àwọn náà lè ó lè ka àwọn náà kí kúkú ṣe gbogbo ọmọ tiẹ̀ náà ló wà nílùú òyìnbó. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ wà ní ilé yìí, ọjọ́ ọ̀la ni kí Nàìjíríà ò mọ̀ bá burú ju bó ṣe wà yìí lọ. ASUU la lè bẹ̀ jù ó, torí pé bí wọn ò bá wọlé, kò sí tí ìjọba náà lè ṣe ju pé wọ́n pa wọ́n àbí Ọlọ́run yóò dára o.
Ẹ ṣeun. Hello.
Aláàbò ojúmọ́.
Ẹ káàárọ̀.
Ẹ kú tọ́lọ́ máa fún ẹ ṣe o.
Àmín.
Ìmọ̀ràn níjọba o. Ilé-iṣẹ́ mi bàjẹ́. Orúkọ tèmi ẹ̀jẹ̀ Adékúnlá Victoria láti Housing Estate ní Òṣogbo. Bí wọ́n ẹ̀dájọ́ tí wọ́n dá náà ó dáa, wọ́n ti dájọ́ ẹ̀ náà, ó ti dà fáwọn olùkọ́ náà sì gbà sí wọn lẹ́nu. Àmọ́ kíjọba náà ó ronú lórí ọ̀rọ̀ wọn. Tó kọ́ mọ́ sí nítorí pé nígbà tí ilé-ẹjọ́ fi dájọ́ pé kó sì wọlé yẹn, wọ́n wá mọ́ sí ṣe pé ní àwọn ò ní tẹ́tí sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ mọ́ ọ̀rọ̀ àsọ tí wọ́n sọ̀rọ̀ àsọ tí níjọba mi lọ́gbẹ́ náà o. Tó kí wọ́n dá wọn lóò béèrè wọn, tó kí àwọn ọmọdé tẹ̀síwájú. Ẹni fún àwọn yẹn ti wà ní ìwọ, àwọn yẹn ti wà ní tipẹ́tipẹ́ tó lè yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó ti gbọ́kọ̀ wọn débi tó bá pẹ́rẹ́ tó ọdún tó àná ilé tó ní bàjẹ́ o. Àpèsè.
08187775777. Ẹ kú ojúmọ́.
Hello. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Hello.
Ẹ ti wà lórí ètò yìí.
Láti Abdullahi Ahmed Abẹ́rẹ́ Aláàfin.
Ó yẹ sá o.
Ahmed Abdullahi Abẹ́rẹ́ Aláàfin.
A ti ń gbọ́ yín, ó yá o.
Ẹ rí àwọn asúnyẹ̀lẹ̀ náà, àwọn asúnyẹ̀lẹ̀ làwọn náà fẹ́ rọ̀ pé kí wọ́n jọ kan padà sẹ́nu ẹ̀kọ́ ọmọ nítorí ọlọ́. Tí wọ́n sì padà, kí wọ́n padà ní padà pé wọ́n ní ká lọ. Wọ́n bá jẹ́ ká bẹ̀rẹ̀ ṣe fún àwọn ẹ̀ lọ́wọ́ kan tó láwọn ẹ̀ ti pẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọ̀rẹ́ di kádà kún tó lọ lọ. So àṣírí ọdẹ wà papọ̀ ní láti pé káwọn náà kí wọ́n pé wọ́n ti pàtàkì pé ká padà káwọn náà mójútó tó wáyé mójútó káwọn náà mójútó. So Ọlọ́run jẹ́ Nàìjíríà bàjẹ́ o.
Ẹ ṣeun. Ibi náà láti máa lọlé lórí ètò Káyégbọ́ fún ti òwúrọ̀ yìí. Síjúwádé Adésínà lórúkọ tèmi, olóòtú ètò yìí ni Motúnráyọ̀ Ayégbáyọ̀. Abímbọ́lá Babátúndé lolóòtú àgbà, ẹnì kejì mi lórí ètò ni
Adéyẹmí Adélékè lèmi jẹ́. Ǹjẹ́ títí ọ̀la tẹ́tù máa pàdé àwọn ojúgbà mi lórí àkọ́tún ètò Káyégbọ́? Títí ọ̀la ọ̀hún, ire o.
On the beat.
Kò